Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tí èèyàn kan sọ fún mi ni. Ó máa ń send owó, ó máa ń send aṣọ, ìgbà míì bàtà. Nǹkan tó bá ṣáà need, ó máa ń send ẹ̀ sáwọn family ẹ̀ kọ̀ọ̀kan ní Nàìjíríà. Then ó wá pè mí, ó wá ní òun tiẹ̀ fẹ́ bá mi discuss nǹkan kan. Mo wá ní kí ni? Ó ní àbúrò òun kan tó máa ń send owó sí, pé kì í ṣe ọmọ ìyá àwọn, pé ọmọ bàbá ni àwọn. Pé àbúrò yẹn ló pe òun pé ẹ̀gbọ́n òun sọ pé owó tí òun máa ń send sóun, pé wọ́n fi ń bribe òun ni, pé kí lèmi feel. Mo ní èmi fúnra mi ti gbọ́ similar things rí nípa àwọn family members kọ̀ọ̀kan tí wọ́n sọ bẹ́ẹ̀ nípa mi. Mo ní but the only thing tí mo kàn rò lọ́kàn mi ni pé tí èèyàn bá ń bribe èèyàn, because sometimes èèyàn máa ń bribe èèyàn fún contract. Mo fẹ́ gba contract lọ́wọ́ ẹ, mo lè bribe ẹ pé bóyá, especially Nigeria, torí ìlú yìí ò lè bribe èèyàn kọ́ mọ̀, wọ́n máa fáyò onítọ̀hún ni. Ìgbà míì airport wọ́n máa ń bribe èèyàn tí ò bá fẹ́ kó dé ẹ dúró, kó waste time ẹ̀. Ìgbà míì ibi iṣẹ́, ó fẹ́ gbaṣẹ́ náà ní Nàìjíríà, ńgbà míì náà èèyàn máa ń bribe èèyàn. Ó common ní Nàìjíríà ńgbà míì kó bribe èèyàn, which is illegal, but ó máa ń ṣẹlẹ̀. Mo ní but ẹni tí èèyàn ń ṣoore fún tó sọ pé wọ́n ń bribe òun ni, kí ni bribe yẹn ní ṣe pẹ̀lú owó tó fún? Ṣé bribe yẹn ó fẹ́ gbaṣẹ́ fún èèyàn ni? Àbí kò yé mi. Ẹlòmíì náà wá tún ṣe nǹkan fún, á ní kó lè like òun ni. Màá béèrè lọ́wọ́ ara mi pé kí ni likeness yẹn, kí ló ṣe fún mi? Ṣé likeness yẹn ó máa gbóúnjẹ sórí table fún mi ni? Àbí likeness yẹn ó máa ṣínà oore fún mi? Torí kò yé mi gbà mí, because aláìmoore ló pọ̀ jù láyé yìí. A lot of people tí wọ́n kì í ṣoore, torí àwọn ọ̀rọ̀ báyìí ni wọ́n ṣe kí ń ṣoore. Kò máa sọ pé wọ́n fẹ́ bribe ẹ ni, wọ́n fẹ́ kó like ẹ, like àwọn. Àwọn mìíràn tẹ̀ tí wá bá gbogbo ẹ̀ jẹ́, wọ́n á lọ fẹ́ gba àìsìkí àwọn ni. The only àìsìkí tí èèyàn lè gbà ni pé àìsìkí tó jẹ́ pé èèyàn jẹ́ psyche tó wò pé àìsìkí yẹn very bright àìsìkí, o lè sọ pé o fẹ́ gbà. But àìsìkí ẹni tó jẹ́ pé kò níṣẹ́, ó ń sùn, ó ń jí ni. Ẹ jọ, tí wọ́n bá gba irú àìsìkí bẹ́ẹ̀ yẹn, ṣé kìí ṣe pé Olúwa ẹ̀ tún ṣe rẹ̀? Kò yé mi. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn pé I don't know what to say, but I've heard it before from family members. But the only thing ni pé kó má yẹ kí ìyẹn stop òun láti ṣoore fún èèyàn. Because aláìmoore, tí wọ́n bá wo bí àwọn èèyàn ṣe ń ṣe, tí wọ́n bá ṣoore fún wọn, èèyàn ò ní ṣoore mọ́. Wọ́n ní iṣẹ́ ló dá nìkan ṣe. Ibi iṣẹ́ ni mò ń lọ sìn. Owó ò ṣe dá nìkan ná. With my age, some people in Nigeria bó ṣe wà bẹ́ẹ̀, they are in their forties, ó ṣe ń fún wọn lówó and they are not appreciative. Wọ́n sì kórìíra rẹ̀, but wọ́n á gbowó yẹn. Irú wọn ló ń jẹun èpè tó fi ń sanra. So nǹkan tí mo sọ fún ẹ, keep on doing good. Because tí èèyàn bá sọ pé òun ò ṣoore mọ́, kò da, ẹ̀ṣẹ̀ ni. Kì í ṣe pé èèyàn máa ṣe oore tó máa pààyàn lára o. Or mi tí ì róúnjẹ jẹ tí máa fóúnjẹ tí mo fẹ́ jẹ pẹ̀lú ọkọ àtàwọn ọmọ tọrọ ẹ. No, tó bá ṣẹ́kù, I will give it to people. But the only thing tí mo kàn fẹ́ advice ni pé tí èèyàn bá ní ọ̀rọ̀ gidi láti sọ nígbà míì, jẹ́ ká máa gbẹ́nu ara wa dákẹ́. Ká má máa gbàgbé pé even though àwọn tá à ń sọ̀rọ̀ wọn láburú wọn ò sí ńbẹ̀, but there's somebody there. Somebody mightier than all of us. Ọlọ́run tó create wa wà ńbẹ̀. And ẹlòmíì, ẹnu wọn ló fi kó bára wọn. Because tó bá ń ṣèkà, tó bá ń ṣèkà, tó bá ń ṣèkà sọmọlàkejì ẹ, tó ń na owó àánú, tó ń na owó oore sí ẹ, ojú kan ló máa wà. Bí ọ̀rọ̀ kan ní, o bá dí èèyàn láṣọ mú pé kó má kúrò lójú kan náà, tó dì mú láṣọ, tẹ́ jọ dúró síbẹ̀, ẹ̀yin méjèèjì lẹ máa jọ dúró síbẹ̀. Ìkà ò dá láyé yìí o. Ẹ jẹ́ ká máa ṣọ́ nǹkan tá a máa sọ fún àwọn èèyàn, because ìgbà míì ẹyin lọ̀rọ̀ tó bá ti kó sílẹ̀, or tó bá jábọ́ sílẹ̀, kò ṣeé kó mọ́.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó bá ṣoore fún wa, because a lot of times náà, tá a bá ń wò pé Ọlọ́run ò ṣoore fún wa, bóyá àdúpẹ́ tó ti ṣe fún wa látẹ̀yìnwá. Wọ́n lẹ́ni tó bá dúpẹ́ oore àná á rí ìmíì gbà. Is an advice for everybody, including me. And for me, I'm fond of saying thank you. I don't care whatever you give me. Kò bá jẹ́ òrombó, kò bá jẹ́ ọsàn, kò bá jẹ́ papaya, kò bá jẹ́ avocado, kò bá jẹ́ omi lásán, I will say thank you to you. To my kids, I say thank you. To my husband, I say thank you. To my siblings, I always say thank you. Friends, co-workers, my patients, I say thank you to them. Because tó bá ṣe nǹkan, gbà tí ìyẹn pé mo ṣiṣẹ́ owó sí wọn lọ́wọ́. Bó jẹ́ ẹ jẹ́ ká mọ̀ọ́re, ẹ jẹ́ ká mọ̀ọ́re o. Torí kì í ṣe nítorí òní gbà mí, torí ọ̀la ni. Ẹ má jẹ́ ká jẹ́ ẹni tó jẹ́ pé ó máa máa jẹ oore. Mi mọ Yorùbá yẹn sá pa mi lórí sí tó jẹ́ pé wọn ò mọ oore, wọn ò mọ bó ṣe ń dúpẹ́ oore tí wọ́n bá ṣe. Kò dáa o, Ọlọ́run ò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Let us say thank you every time. Ẹ má dẹ̀ jẹ́ ká máa fẹnu bà tí ọmọlàkejì wa jẹ́, especially àwọn tó bá nawọ́ àánú sí wa, because you don't know bóyá little tó ní lọ fún wa. Then anything tí wọ́n bá fún wa, ká má máa fojú wò pé kí ló fún wa. Ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa náà pé kí la fún wọn rí. A ṣoore fún wọn rí, a fún wọn ní nǹkan kan rí, a pè wọ́n rí pé báwo lọ ṣe ń ṣe. A tún máa máa bínú wọn, a máa lẹ́tanú sí wọn. Ojú kan lonítọ̀hún máa wà. Ọlọ́run ò lè gbàdúrà onítọ̀hún. Ọlọ́run máa ń bless wa ni, á wo ọkàn wa láti bless wa. Sometimes ó máa ń wo ọkàn wa. Ó lè máa ṣaburú kó máa expect pé dáadáa máa wá bẹ́ẹ̀. Nǹkan tí wọ́n bá jù síta, òun ló máa padà wá báyàn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. But ẹ jẹ́ ká jáwọ́ nínú ìkà, especially àwọn tó wà Nàìjíríà. A máa ń sọ pé Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa, Nàìjíríà dáa, àwa tá wà nú ẹ̀ ni kò dáa. Tí èèyàn bá ń ṣe dáadáa ní ẹ̀gbẹ́ wa, ṣé inú wa dùn sí i? Ṣé yẹ pé à ń jealous ẹ̀? Jealous ni pé nǹkan tí ó ní àfẹ́, envy ni kò dáa, àfẹ́ kó ní nǹkan tó ní. Ìyàtọ̀ nínú méjèèjì nìyẹn. Bó ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run, ká dẹ̀ mọ èèyàn. Ìwọ Ọlọ́run máa ń rán èèyàn sí wa ni. Mi tí ì rí èèyàn kan tó sọ pé Ọlọ́run ló dúró síwájú òun tó fún òun gàárì rí. Ó máa ń rán èèyàn síyàn ni láti ṣoore fún yàn. Ẹ jẹ́ ká mọ̀ọ́re o. Ẹ jẹ́ ká mọ̀ọ́re. Because sometimes a máa máa wo àwọn èèyàn tó wà blessed because wọ́n mọ̀ọ́re, wọ́n dẹ̀ wà generous. Ìkà ò dá láyé yìí o. Ẹ má jẹ́ ká fọwọ́ ara wa ṣera wa. Ẹ jẹ́ ká rántí pé a máa fi àwọn ọmọ wa sílẹ̀. Gbogbo nǹkan tá a bá ṣe, ó máa wá bá wa náà o. A máa jẹ níbẹ̀ ká tó kúrò nínú ayé yìí. Bó ká máa gbàdúrà káwọn ọmọ wa má jẹ níbẹ̀. Ìkà ò dá láyé yìí o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Because mo tún máa ń rántí àwọn nǹkan míì, máa tún add ẹ̀. Peace out. Ire o.